Gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú dédé àsìkò yìí nínú ilé. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí ètò wa yìí. Ó jẹ́ ayọ̀ mi láti tún gbọ́ oríṣiríṣi ìpè láti ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín lórí àwọn ohun tí ọ̀rọ̀ Ọlọ́run ṣe pẹ̀lú ayé yín. Mo fẹ́ kà ní àṣálẹ́ yìí láti inú ìwé Kọ́ríńtì kejì. Kọ́ríńtì kejì orí 4. Màá ka ẹsẹ̀ 15 títí dé 18 rẹ̀. Bẹ́ẹ̀ ni pé nítorí tí yín li ohun gbogbo, kí ọ̀pọ̀ oore ọ̀fẹ́ nípa àwọn pípọ̀ lè mú kí ọpẹ́ di pípọ̀ fún ògo Ọlọ́run. Nítorí èyí ni àárẹ̀ kò ṣe mú wa, gbọ́n bí ọkùnrin tí òde wa bá ń parun, síbẹ̀ ọkùnrin inú wa ń di titun lí ojoojúmọ́. Nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ́ tí í ṣe fún ìṣẹ́jú kan, ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa. Ẹ kí n ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ́ tí í ṣe fún ìṣẹ́jú kan, ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa. Níwọ̀n bí a kò ti wo ohun tí à ń rí bí kò ṣe ohun tí a kò rí, nítorí ohun tí à ń rí ní ti ìgbà ìsinsìnyí, ṣùgbọ́n ohun tí a kò rí ní ti ayérayé. Olúwa, ẹ ṣé fún àkókò yìí àti àwọn ènìyàn tó ti ṣetán láti gbọ́ ọ̀rọ̀ yín. Ẹ jọ̀ọ́ Ọlọ́run wa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó ṣiṣẹ́ agbára nínú ayé àwọn ènìyàn fún ìgbàlà ọkàn àti àtúnṣe. Ògo ni forúkọ mímọ́ yín torí pé ó ṣe jù báyìí lọ. Ẹ̀mí mímọ́ gba iṣẹ́ ṣe ní àkókò yìí, kó sì gba ẹnu mi sọ̀rọ̀. Ẹ ṣé torí pé ó ṣe yìí ní orúkọ Jésù Olúwa wa, àmín. Mo pe kókó rí wàásù yìí ní ohun tí ìpọ́njú kò lè ṣe. Mi ò ní tàn wá jẹ ẹ̀yin onígbàgbọ́. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ láyìíká àti àyídà wa, ó fi hàn pé kálukú wa ló ní nǹkan kan tó jẹ́ bí ìpọ́njú nínú ayé rẹ̀. Kálukú wa ló ní ṣùgbọ́n kan tàbí òmíràn. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ní nǹkan tó ń pa á lẹ́kún kọ̀kọ̀ tí kò lè sọ fún ẹnikẹ́ni. Àwọn ìtàn tí a ò lè sọ fún èèyàn tá à ń fi aṣọ bò òun ló pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa láwa nínú ayé yìí pẹ̀lú ìdojúkọ tó le. Ní àárín gbogbo àwọn nǹkan wọ̀nyí tí a ní ìpọ́njú, bóyá tó ní ṣe pẹ̀lú ìlera, bóyá tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé tàbí owó, bóyá tó ní ṣe pẹ̀lú ìdílé tàbí iṣẹ́. Àwọn ohun ìpọ́njú wọ̀nyí, mo fẹ́ ká rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ pé fẹ́rẹ́ ni, kò wà títí láéláé. Fẹ́ kí gbólóhùn yẹn kí ó dúró sọ́kàn wa pé ní ẹsẹ̀ 17 yẹn, ó ní nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ́ tí í ṣe fún ìṣẹ́jú kan, kì í ṣe fún títí láéláé. Nígbà míì ó máa ń dàbí pé kò ní tán. Ó dàbí obìnrin tó ń rọbí, ó dàbí obìnrin tó lóyún fóṣù mẹ́sàn-án. Oṣù mẹ́sàn-án yẹn á sì dàbí 70 ọdún. Oṣù mẹ́sàn-án yẹn lára obìnrin míì bíi ọdún 9 ni tí ó le koko.
Àwọn nǹkan wọ̀nyí, Bíbélì sọ pé fẹ́rẹ́ ni wọ́n, fún ìṣẹ́jú kan ni. Ìpọ́njú á sì máa ṣiṣẹ́. Bíbélì sọ pé ó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n bó tilẹ̀ ṣe pé Bíbélì sọ pé ìpọ́njú ń ṣiṣẹ́ tó, ó ní àwọn nǹkan kan tí ìpọ́njú ò lè ṣe. Àwọn tí ìpọ́njú ò lè ṣe yìí, òun ni mo fẹ́ fi kọ́ wa ní òní. Ohun kìíní tí ìpọ́njú kò lè ṣe ni pé kò lè pa ojú Olúwa mọ́ kúrò lára wa. Jẹ́nẹ́sísì orí 29 ẹsẹ̀ 32. A wá lọ sínú iṣẹ́ àwọn àpọ́stélì lẹ́yìn eléyìí. Nínú ìwé Jẹ́nẹ́sísì yẹn, Bíbélì sọ ní ẹsẹ̀ 32 yẹn pé Líà sì lóyún, ó sì bí ọmọ kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Rúbẹ́nì, nítorí tí ó wí pé Olúwa wo ìyà mi ní tòótọ́, ǹjẹ́ nítorí náà ọkọ mi yóò fẹ́ mi. Kí ló Olúwa ṣe o? Olúwa wo ìyà òun. Ó túmọ̀ sí pé obìnrin yìí ó jẹ́ ẹni tí kò ṣe tẹ́wọ́gbà. Kò ṣe ìtẹ́wọ́gbà débi pé kò ṣe ìtẹ́wọ́gbà sí ọkọ rẹ̀. Òun kọ́ lọkọ rẹ̀ fẹ́ fẹ́, òun wọ́n sì fi fún un. Bíbélì sọ pé bó tilẹ̀ jẹ́ pé kò ṣe ìtẹ́wọ́gbà, tó jẹ́ pé inú rẹ̀ ò dùn, òun gan mọ̀ pé Olúwa wo ìpọ́njú òun, Olúwa rí ìyà tó ń jẹ, Olúwa kò pa ojú òun, ìpọ́njú yẹn kò pa ojú Ọlọ́run mọ́ kúrò ní ara rẹ̀. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 7 ẹsẹ̀ 24, 26. Bíbélì wípé ní rírí mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí ń bẹ ní Íjíbítì, mo sì gbọ́ gbígbin wọn, mo sì sọ̀kalẹ̀ wá láti gbà wọ́n wá. Nísinsìnyí èmi ò sì rán ọ lọ sí Íjíbítì. Ísírẹ́lì lò 400 ọdún, 430 years nílẹ̀ Íjíbítì. Bí ó ti pẹ́ tó tá ti wà nínú ìyà yẹn, Olúwa sọ pé ní rírí òun ti ṣe kí ni, òun ti rí ìpọ́njú wọn. Má tún sọ mọ́, kì í ṣọ̀rọ̀ tó yẹ kéèyàn máa sọ pé Ọlọ́run ò rí mi bí, Ọlọ́run wá bójú wò mí. Tó o bá jẹ́ ọmọ Ọlọ́run, èyí tí mo fẹ́ kó o mọ̀ dájú ni pé ìpọ́njú kò lè pa ojú Olúwa mọ́ kúrò lára rẹ, kò lè pa ojú Olúwa mọ́ kúrò lọ́dọ̀ rẹ. Àìríṣẹ́ṣe yìí, àìríṣẹ́gbà yìí, àìlówó lọ́wọ́ yìí, àìnílera pípé yìí, ojú Olúwa ṣì wà lára rẹ lọ́sàn-án lóru. Olúwa ń wò ọ́, Olúwa rí ọ, Olúwa sì rí ọ dáadáa. Jẹ́ kí n sọ nǹkan kejì tí ìpọ́njú kò lè ṣe. Kò lè pa etí Ọlọ́run mọ́ kúrò ní gbígbọ́ ohùn wa. Ìṣe Àpọ́stélì orí 7 yẹn náà, ẹsẹ̀ 10 àti 34. Bíbélì sọ ní Ìṣe àwọn Àpọ́stélì orí 7 ẹsẹ̀ 10 yẹn, ó ní ó sì yọ kúrò nínú ìpọ́njú rẹ̀ gbogbo, ó sì fún lé ojú rere àti ọgbọ́n lé ojú Fáráò ọba Íjíbítì, òun sì fi jẹ baálẹ̀ Íjíbítì àti gbogbo ilé rẹ̀. Ẹni tá a sọ̀rọ̀ nípa rẹ̀ níbí òun ni Jósẹ́fù. Bí ó sọ pé Ọlọ́run yọ kúrò nínú ìpọ́njú rẹ̀. Ìgbẹ́ wo ẹsẹ̀ 34 yẹn lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni rírí mo ti rí ìpọ́njú àwọn ènìyàn mi tí bẹ ní Íjíbítì, mo sì ti gbọ́ gbígbin wọn. Ọlọ́run gbọ́. Gbọ́n kan tó ń ṣẹlẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tá a bá wà nínú ìpọ́njú yẹn, a máa ń kùn ni, a kì í gbàdúrà, a kì í bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tá a máa ń ṣe ni pé a máa ń kùn ni. Bó láyé mi ṣe wá rí báyìí, bó ní tèmi ṣe wá rí báyìí, Bó ní ìdílé mi ṣe wá rí báyìí, àtẹ̀mí mọ̀ ti bá mi o, àti àwọn ọ̀rọ̀ òdì burúkú burúkú láti máa sọ síra wa. Ẹlòmíràn máa sọ pé tòun ti ta, ó ti tán fóun, kò sí ìrètí mọ́. Dípò kó bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run á máa gbọ́ gbígbín. Ó wá sàn kó o ronú jinlẹ̀ pé bó mo ṣe bọ́ sínú rúùmù báyìí, Ọlọ́run gbà mí. Torí pé nínú ìpọ́njú, etí Olúwa là dáadáa sí ọ. Mo fẹ́ lè sọ pé Ọlọ́run ń gbọ́ wa dáadáa nínú ìpọ́njú ju ìgbà tá ò ní ìpọ́njú lọ. Ó ń gbọ́ igbe ẹ̀bẹ̀ wa dáradára. Etí Olúwa là sí ìpọ́njú wa. Kì í ṣe pé ó là díẹ̀ sí, ó là pátápátá sí ìpọ́njú wa ni. Kò dí Ọlọ́run lọ́wọ́ láti gbọ́ ohùn wa. Ọlọ́run máa ń gbọ́. Ṣùgbọ́n tó ń ṣẹlẹ̀ náà ni pé a kì í ṣàlàyé fún Olúwa pé Olúwa, ohun tó ń ṣe mí rèé. Olúwa, ipò tí mo wà rèé. Olúwa, ìpọ́njú yìí pọ̀, ṣàánú fún mi. A kì í ṣe bẹ́ẹ̀ rárá. Ohun tá a máa ń rò ni pé ìpọ́njú yìí wà títí láéláé. Ohun tá a máa ń rò ni pé Ọlọ́run kò rí wa. Ohun tá a tún máa ń rò ni pé Ọlọ́run kò gbóhùn wa. Ṣùgbọ́n rárá, Ísírẹ́lì nínú ìpọ́njú, Ọlọ́run gbọ́ gbígbín wọn. Tọ́lọ́run bá lè gbọ́ gbígbín, ǹjẹ́ Ọlọ́run lè gbọ́ ohun tá a bá sọ létí rẹ̀? Tọ́lọ́run bá lè gbọ́ gbígbín, ǹjẹ́ Ọlọ́run lè gbọ́ igbe ẹ̀bẹ̀ wa? Tọ́lọ́run bá lè gbọ́ gbígbín, ǹjẹ́ Ọlọ́run lè dáhùn sí ìṣìpẹ̀ wa bí? Bẹ́ẹ̀ ni bàbá, Ọlọ́run lè gbọ́. Bẹ́ẹ̀ ni màmá, Ọlọ́run lè dáhùn sí ìṣìpẹ̀ wa. Ohun tó ń ṣe wá náà ni pé a kì í ṣìpẹ̀ rárá, a kì í bẹ Ọlọ́run rárá. Ẹjọ́ la máa ń rò láti ilé sí ilé. Tàbádájókòó kíkùn ni, kíkùn kò lè yí nǹkan padà. Àròyé àti asọ̀ kò lè ṣẹ́gun fún wa. Ìpọ́njú kò lè dí etí Olúwa lọ́wọ́ láti gbọ́ wa. Kí ni nǹkan tí ìpọ́njú kò lè ṣe? Ení, kò lè dí ojú Olúwa lọ́wọ́ láti rí wa. Kò pa ojú Olúwa mọ́ kúrò lára wa. Èjì, kò dí etí Olúwa lọ́wọ́ láti gbọ́ wa. Ìkẹta ni pé kò dí ọwọ́ Olúwa lọ́wọ́ láti ṣiṣẹ́ láyé wa. Ẹ kí n kẹsẹ̀ Bíbélì bíi méjì. Iṣẹ́ àwọn àpòstélì orí 7 yẹn. Ẹ kí n kọ́kọ́ ka Genesis orí 41 ẹsẹ̀ 52. Orúkọ ìkejì li ó sì sọ lí Éfrémù, nítorí Ọlọ́run ti mú mi bí sí ní ilẹ̀ ìpọ́njú mi. Kódà ní ilẹ̀ ìpọ́njú, kí ni Ọlọ́run mú ṣe kó ṣe o? Ó bí sí. Ní ilẹ̀ ìpọ́njú, kì í kàn ṣe pé Ọlọ́run kàn mú kó gbé bí sí nìkan, Ọlọ́run tún tẹ̀síwájú. Íjíbítì ló wà o, kì í ṣe lé. Ìyẹn Jósẹ́fù, bó tilẹ̀ wà ní Íjíbítì tó, ǹjẹ́ ṣàkíyèsí pé ohun tọ́lọ́run fẹ́ ṣe láyé rẹ̀ ó ṣe é. Ọwọ́ ìpọ́njú rẹ kò lè dín agbára Ọlọ́run kù. Ìpọ́njú tó ń là kọjá kò dín ipò ẹni tọ́lọ́run ṣe kù. Ìwọ lè sọ pé kò tiẹ̀ sọ Ọlọ́run mọ́ nítorí pé òun la ìpọ́njú kọjá. Ó tiẹ̀ lè sọ pé Ọlọ́run ò lágbára nítorí pé òun la ìpọ́njú kọjá. Síbẹ̀ kò yí padà pé alágbára lọ́lọ́run. Ìpè ọwọ́ rẹ̀ ó ń gbani síbẹ̀, ọwọ́ rẹ̀ ó ń ṣe ìyanu síbẹ̀. Ohun tí Ọlọ́run máa ń ṣe nínú ìpọ́njú ó ní pé ó ń fi hàn pé ojú òun ó ń rí wa, ó ń fi hàn pé etí òun ó ń gbọ́ wa, ó sì fi hàn dájú pé ọwọ́ òun ó lè kàn wá.
Níbi tá a kà lẹ́ẹ̀kan Ìṣe àwọn Àpọ́sítélì orí 7 ẹsẹ̀ 10 yẹn. Ẹ mọ̀ Bíbélì ṣe ṣàlàyé rẹ̀ ni ní ẹsẹ̀ 10 orí 7 yẹn. Bíbélì ní ó sì yọ kúrò nínú ìpọ́njú rẹ̀ gbogbo, ó sì fún lé ojú rere àti ọgbọ́n lé ojú Fáráò ọba Íjíbítì, òun sì fi jẹ baálẹ̀ Íjíbítì àti gbogbo ilé rẹ̀. Níbo lọ́lọ́run ti yọ kúrò nínú ìpọ́njú? Ilẹ̀ àjòjì. Ó yọ tán, kí ló tún ṣe? Ó tún fọwọ́ rẹ̀ fún ní ojú rere, tó jẹ́ pé ó wá di ọ̀gá. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, kí ni ìpọ́njú kò lè ṣe? Kò pa ojú Olúwa mọ́ kúrò lára wa. Kí ni ìpọ́njú kò lè ṣe? Lè pa etí Olúwa mọ́ kúrò láti gbọ́ wa. Kí ni ìpọ́njú kò lè ṣe? Kò lè dá ọwọ́ Olúwa dúró láti ṣe ohun tó fẹ́ ṣe nínú ayé wa. Ǹjẹ́ mọ̀ pé ìpọ́njú ní nǹkan kan tó lè ṣe? Ẹ́kísódù orí 1 ẹsẹ̀ 12. Kí ni ìpọ́njú mú wá? Màá kàn sọ lẹ́yọkọ̀ọ̀kan lérèfé. Ẹ́kísódù orí 1 ẹsẹ̀ 12. Bíbélì wípé bí wọ́n sì ti ń pọ́n wọn lé ojú sí i, bẹ́ẹ̀ ni wọ́n ń bí sí i. Ìpọ́njú a máa mú ìdàgbàsókè wá. Wọ́n sì ń pọ̀, inú wọn sì ń bàjẹ́ nítorí àwọn ọmọ Ísírẹ́lì. Fáráò ní kan dọ́gbọ́n kan máa pọ́n wọn lójú. Ìgbẹ́ tó máa ti pọ́n wọn lójú, wípé wọn ò ní pọ̀ sí mọ́. Rárá, ìpọ́njú yẹn kò dá ìbísí wọn dúró, ó mú wọn pọ̀ sí ni. So kí ni ìpọ́njú lè mú wá? Nǹkan kìíní ni ìdàgbàsókè. Bíbélì sọ pé bí wọ́n ṣe ń pọ́n wọn lójú tó, bẹ́ẹ̀ ni wọ́n ń dàgbà. Tó o bá ṣe tó yẹ kó o ṣe láàrin gbùngbùn ìpọ́njú, èyí tí ìpọ́njú yóò mú wá fún ọ, èyí ní òun ni ìdàgbàsókè. Nǹkan kejì tí yóò mú wá fún ọ, òun ni ògo. Kọ́ríńtì kejì tá a kà yẹn lẹ́ẹ̀kan orí 4 ẹsẹ̀ 17 yẹn. Ohun tí ìpọ́njú mú wá. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ yẹn. Nítorí ìpọ́njú wa tí ó fẹ́rẹ̀ tí í ṣe fún ìṣẹ́jú kan, ó ń ṣiṣẹ́ ògo àìnípẹ̀kun tí ó pọ̀ rékọjá fún wa. Iṣẹ́ tó ń ṣe ó pọ̀ rékọjá ń tà ń rò. Iṣẹ́ ògo ni. Ògo tí ìpọ́njú ń ṣiṣẹ́ rẹ̀, ó ní pé nígbà tí wúrà tó bá la iná kọjá, kí náà mú jáde? Yóò wá bẹ̀rẹ̀ sí dán. Bákan náà ni ìpọ́njú. Kì í kàn ṣe pé ó mú ìdàgbàsókè wá nìkan, ṣùgbọ́n ó tún mú wá ẹwà àti ògo Ọlọ́run. Lẹ́yìn rẹ̀ nìyẹn wàá rí i pé ẹwà àti ògo Ọlọ́run yóò yọ jáde. Fẹ́rẹ́ ni ìgbà díẹ̀ ló wà fún. Fẹ́rẹ́ ni kì í ṣe nǹkan tó ìṣẹ́jú díẹ̀ ló wà fún. Ògo tí ó sì mú wá kì í ṣe ògo ọjọ́ díẹ̀, ògo àìnípẹ̀kun ni. Kò lè dí ojú Ọlọ́run lọ́wọ́, kò lè dí etí Ọlọ́run lọ́wọ́, kò lè dí ọwọ́ Ọlọ́run lọ́wọ́. Nítorí náà, n tó lè ṣe náà ni pé kí ó mú ìdàgbàsókè wá, kí ó mú ògo wá. Nǹkan kẹta tó lè mú wá, òun náà ni oore ọ̀fẹ́. Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 7. Bíbélì sọ pé à nítorí ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá kí èmi kí ó má bàa gbé ara mi ga rékọjá, a sì fi ẹ̀gún kan sí mi lára, ìránṣẹ́ Sátánì láti pọ́n mi lójú kí èmi kí ó má bàa gbéraga rékọjá. Nítorí nǹkan yìí ni mo ṣe bẹ̀ Olúwa ní ìgbà mẹ́ta pé kí ó lè mú kúrò lára mi. Ẹ̀gún yẹn wà lára Paul apostoli, kó má bàa gbéraga ni. Òun wá ń bẹ Ọlọ́run lẹ́ẹ̀mẹ́ta pé Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Ẹgbọ́n dáhùn tó Olúwa fi dá lóhùn. Òun sì wí fún mi pé Oore ọ̀fẹ́ mi tó fún ọ. Láàrin gbogbo ìpọ́njú, kì í kàn ṣe ìdàgbàsókè nìkan la lè rí, kì í kàn ṣe ògo àìnípẹ̀kun nìkan la lè rí. Ẹ kí n sọ fún yín pé n tá a tún lè rí òun ni oore ọ̀fẹ́ tó tó. Oore ọ̀fẹ́ láti là kọjá gbogbo ìgbà líle yìí tá a là kọjá lórílẹ̀‐èdè yìí, tó ń là kọjá gẹ́gẹ́ bí ìdílé, ó ṣe é fi sọ̀tàn torí pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó fún ọ. Bíbélì nítorí a sọ agbára mi di pípé nínú àìlera, nítorí náà tayọ̀tayọ̀ lèmi ó kúkú máa ṣògo nínú àìlera mi, kí agbára Kristi kí ó lè máa gbé inú mi. Oore ọ̀fẹ́ láti máa gbé nǹkan rere ṣe ó wà láàrin gbùngbùn ìpọ́njú. Kí wàá ní ìrètí Ọlọ́run láyé rẹ, bàbá mọ̀mọ́? Láàrin gbùngbùn ìpọ́njú yìí, nǹkan méjì ṣe pàtàkì. Nǹkan kìíní ni pé súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Má pa Bíbélì tí o. Orin Dáfídì 119, Psalm 119, ẹsẹ̀ 92. Bí kò ṣe pé bí òfin rẹ ti ṣe inú dídùn mi, èmi ìbá ti ṣègbé nínú ìpọ́njú mi. Ìpọ́njú lè mú yàn ṣègbé o, ó lè mú yàn ṣẹ̀ṣẹ̀ gbé o. Ṣùgbọ́n téèyàn bá ti súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tó ń ka Bíbélì rẹ̀, tó ń di ìlérí Ọlọ́run mú, tó ń gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó sì ń ṣe ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run yìí, èèyàn ò ní ṣègbé. Oore ọ̀fẹ́ ni yóò rí, ògo ni yóò rí, ìdàgbàsókè ni yóò rí. Ìpọ́njú kì í ṣọ̀rẹ́ rẹ o lóòótọ́, ṣùgbọ́n a ò lè wá a tì. Ṣùgbọ́n láàrin gbogbo ìpọ́njú yẹn, tó bá ti wá, súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, súnmọ́ dáadáa. Mo parí pẹ̀lú ìwé Jónà orí 2 ẹsẹ̀ 2. Láàrin gbogbo ìpọ́njú, Jónà orí 2 ẹsẹ̀ 2. Bíbélì wípé ó sì wípé èmi kígbe nítorí ìpọ́njú mi sí Olúwa. Má rojọ́ rẹ fún yàn, bá Ọlọ́run sọ̀rọ̀. Tọ́lọ́run bá lè gbóhùn Jónà nínú ikùn ẹja láàrin gbogbo òkun, Ọlọ́run lè gbóhùn tiẹ̀ náà. Bàbá, má pè mí kó tọrọ owó lọ́wọ́ mi, mi lè ràn ọ́ lọ́wọ́. Má pẹ̀lú mi kó ní ẹ ṣe báyìí ṣe báyìí. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa gbà mí, n tí mò ń là kọjá rèé. Ọlọ́run yóò gbọ́. Ṣó gbọ́ ti Hánà? Élì wà lọ́ọ̀kan kò lọ bá Ọlọ́run gbọ́, ó sì ṣe. Ìpọ́njú kò lè dé ojú Ọlọ́run lọ́wọ́ láti rí ọ, kò dí etí Olúwa lọ́wọ́ láti gbọ́ ọ, kò dí ọwọ́ Olúwa lọ́wọ́ láti kàn ọ́. Ògo, ìdàgbàsókè àti oore ọ̀fẹ́ ní ìpọ́njú máa ń mú wá. Ṣùgbọ́n rí i dájú pé o súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú ìpọ́njú rẹ, kó sì máa gbàdúrà. Ẹ ṣé Ọlọ́run bàbá wa fún ọ̀pọ̀lọpọ̀ tó ń la ìpọ́njú kọjá, fún wọn ní oore ọ̀fẹ́ láti là á kọjá, kí wọ́n sì lè sọ̀tàn ìṣẹ́gun. Jẹ́ kí ohun ògo kó jáde, jẹ́ kí ìdàgbàsókè tó nítumọ̀ kó wá. Ẹ ṣé torí pé ó ṣe eléyìí fún wa ní orúkọ Jésù Olúwa wa, àmín. Ó jẹ́ ayọ̀ mi láti rí i pé ẹ tẹ́tí sí ètò wa yìí ní ọ̀sẹ̀ yìí. Ọjọ́ mẹ́jọ mẹ́jọ báyìí la máa ń ṣe ètò yìí. Bóyá o ní ìbéèrè tí o fẹ́ béèrè, bóyá o ní ẹ̀kọ́ kan tó o fẹ́ kọ́ sí láti ọ̀dọ̀ wa, pè wá sí 07038085652, 0703808.
5652 tàbí 07087682122, 07087682122 tàbí 07055307492. Gbogbo àwọn nọ́mbà yìí ni wọ́n ti fi sórí afẹ́fẹ́, 07055307492. Èyí tí mo pè kàn yìí òun la fi ń ṣe WhatsApp. Ẹ lè fi WhatsApp ránṣẹ́ sí wa. Mo gbàdúrà pé oore ọ̀fẹ́ Kristi yóò máa bá yín gbé. Àmín.
Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé,